Ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé, bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ ọdún bí lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo ayé ó máa dùn láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ tí ọmọ màmá Jùmọ̀kẹ́ George tí ó lọ sí Mali, tí ò jẹ́ kí ìyá mọ̀ fódìdí ọdún 4, tí Ọlọ́run sáà ti ṣe tó ti padà wálé, ó ní mo sáré fẹ́ mú àwọn nǹkan kan wá fẹ́ yẹn èèyàn kájọ gbọ́ ọ̀rọ̀ tí madam yìí tó bá Sister Biola tó bá sọ. Mo wo fídíò yẹn, mo jókòó, mo farabalẹ̀ wo, ẹ̀rù bà mí. Mo wo itú tí àwọn èèyàn wa tí wọ́n ń fi àwọn èèyàn ẹlẹ́ran ara wọn pa torí owó. Ah, ẹ̀rù àwọn èèyàn wa bà mí o. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán yìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ lọ́mọbìnrin tó jẹ́ ọ̀dọ́, ẹ̀yin tẹ́ ẹ lọ́mọkùnrin tó jẹ́ ọ̀dọ́. Ẹ wá wò bí wọ́n ṣe ń lé ọ àwọn ọmọ wa tí wọ́n ń fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n fi ń gbé wọn lọ sílùú orílẹ̀-èdè míì. Wọ́n á parọ́ bàǹtàbàǹtà fún wọn pé nǹkan fẹ́ lọ ṣe, nǹkan fẹ́ lọ ṣe rèé. Tán bá dẹ̀ dọ́hùn, nǹkan míì ni wọ́n ń fi wọ́n ṣe. Ah, woman yìí sọ ọ̀rọ̀ ilẹ̀kùn. Ẹ̀yin èèyàn, ẹ̀kọ́ pọ̀ ń bí tá a máa kọ́. Ẹ jẹ́ káwọn ọmọ yín wo fídíò yìí, ẹ jẹ́ kí everybody wò, kájọ kọ́gbọ́n. Ah, Nàìjíríà ti wá, ó ti wá. Ah, Ọlọ́run ló máa gbà á. Gbogbo nǹkan ti dojúrú, àwọn èèyàn ò lẹ́rìí ọkàn mọ́. Àwọn èèyàn lè ṣe anything torí owó, they don't care. Ah, ó lágbára o. Sister Biola, mo gbóṣùbà káre fún yín torí fọ́nrán yìí jẹ́ fọ́nrán tí àwọn èèyàn máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ńbẹ̀. Mo yá fọ́nrán yìí lò ní lọ́dọ̀ Sister Biola. All credit to him, àwọn ni wọ́n ní fọ́nrán yìí. Ṣùgbọ́n tí mo fi mú wá fẹ̀yìn olólùfẹ́ wa lórí ìkànnì tí wọ́n ń bì ní pé kájọ kọ́gbọ́n. Tá a bá wà nú ayé, ẹ̀kọ́ pọ̀ tá a mọ̀ kọ́ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, Ọlọ́run gbọ́, mẹ́wàá ń ṣẹlẹ̀, ojú àwọn èèyàn ń rí. Hey! Ó lágbára o. Ẹ jẹ́ àjọ wò fọ́nrán rẹ̀.
Àǹtí ọmọ, mo ní ọ̀kan ní Mali o, wípé ẹni yẹn ó ní pharmacy, wípé ṣebí iṣẹ́ yín náà ni ẹ ṣáà lè dá handle business tó bá sílẹ̀. Mo ní yẹn pé ẹni yẹn ń kọ́, ṣé ó kú ni? Ẹni ẹlẹ́ni ò kú, ó fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe pé ó fẹ́ sinmi, pé kò fẹ́ lọ sí Mali, kò wá ẹ̀nà tó máa bá handle business wa náà, kò sí problem, pé tó bá ti já ká gbé body ká máa lọ ni, owó ṣáà náà là ń wá. Ẹ̀hẹ́n. So kọ̀kọ̀ bí wá ní pé anytime tẹ́ bá ti ready, ẹ jẹ́ kí n mọ̀. Mo wá ní kí ni mo máa mú wá? Wá ní ẹ ní láti mú anything wá, wípé tòun kan ní wípé èmi òun máa yá mi lówó tí màá fi lọ, òun máa bá mi ṣe PS kankan bẹ́ẹ̀, yellow card tí mo máa lọ, pé so tí máa ti dán tí owó oṣù tí máa kọ́ gbà, wípé kí n sọ pé mo dá owó òun padà fún òun. Wá lókè pé kò sí problem. So aṣàgbéra, mi ì dágbére fún anybody, mi ì dágbére fún mọ́ sí, mi ì sọ nǹkan kan fún ẹnì kankan lẹ́yìn èmi àti ọmọ yẹn nìkan àti Ọlọ́run.
Ẹ sọ fáwọn ọmọ yín
Mi ì sọ fún anybody tó fi mọ́ ọmọ mi, mi ì sọ nǹkan kan.
Why?
Mi mo kàn decide láti má dágbére náà ni.
Ẹ kàn decide láti má dágbére.
Mi ì fẹ́ sọ fún anybody.
Ok, ẹ continue.
Tó mo ṣáà aṣàgbéra, bá ṣe wọ́n ń lọ sí ìrìnàjò mọ̀ pa kí ló ń ṣẹlẹ̀. Mo wá rò lọ́kàn mi pé ha, Àtọ́kẹ́, ó ti ń lọ fà, ó ti ń kọjá ìyẹ́ báyìí o, ọ̀nà bó tún lè léyìí. Mo wá rántí pé yà ọ̀nà Boko Haram, ṣé kì í ṣe ọ̀nà tó bá lọ jáde, wọ́n máa kàn máa pa everybody dànù ni o.
Níbo lẹ gbà?
Ìgbà ní Kútọ́nù láti wọ mọ́tò, wọ́n pe mọ́tò yẹn ní African 2. A gba Togo kọjá, a gba Ghana kọjá, a ṣáà gba oríṣiríṣi àwọn ìlú yẹn kọjá, tó wá débì kan bíi Texas báyìí, tó jẹ́ pé àtẹ̀wárí anything. Ibẹ̀ yẹn dá, ibẹ̀ yẹn tó jẹ́ pé kò kán bá pààyàn síbẹ̀ lọ́dún kan, kò sẹ́ni tó máa mọ̀, kò sí ẹyẹ níbẹ̀. A ṣáà ń lọ, gbà míì a máa dúró 4 days journey ni by road. A máa dúró nígbà míì bí àwọn èèyàn fẹ́ kírun, wọ́n fẹ́ ṣe, a máa dúró bí a bá rí ibi tá a ti lè wẹ̀. Àmọ́ tó bá ti rẹ ìkànnù driver, driver bíi mẹ́fà ló máa wà nínú mọ́tò. Èyí tó bá ti rẹ̀, A fún àwọn auxiliary bus tó máa ń gùn gan yẹn, bí mọ́tò àwọn táwọn Yíbò máa fi ń gbé travel lọ.
Irú mọ́tò wo ni? Oh, okay.
Bọ́ọ̀sì ńláńlá yẹn ní ṣe get. So tó bá ti rẹ ẹnìkan lómi máa gbà ní ọwọ́ ẹ̀, a máa continue journey. Tó gba gbàtà wá dé Mali, wọ́n wá pé bọ̀ kan ní Bamako. Bamako yẹn, ó dàbí Abuja, bí capital wọn, ṣe understand? Ó dẹ̀ ti fún mi ní nọ́mbà yìí pé tí n bá ti dé Bamako yẹn, pé ọ̀dọ̀ ọ̀rẹ́ nǹkan tó jẹ́ pé mo lè máa stay sí, wípé òun ti sọ fún pé àǹtí òun bọ̀, pé kó bóun take care àǹtí òun, pé wọ́n máa gbọ́ ọ̀dọ̀ ẹ lọ sí ibi iṣẹ́, pé ó ti ní kò sí problem. Nígbà tó wá bọ́lẹ̀ ní Bamako yẹn, mo ṣáà pé ẹni yẹn pé mo ti wà ní Bamako. Bó ṣàṣedé, mo wá ò pé ó wá sọ broken pé na you dem send for me. Mo ní, na you be my sister friend? Who be your sister friend? I be your madam. Wọ́n kọ̀ wò pé madam ta ni?
Ṣé Nigerian lẹ́nu?
Nàìjíríà ni lady yẹn. Bódà pé ó ti wà ní Mali tí pé wọ́n máa ń ṣe woman trafficking, wọ́n máa ń ra àwọn èèyàn láti Nàìjíríà lọ sí Mali láti fi ṣe business. Ṣe get ẹ mọ̀? Mo wá wà surprise pé, ah, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ìwọ ni oní pharmacy tán ni mo fẹ́ wá bá ni àbí? Mo ṣáà rò sọ́kàn pé wọ́n kì í, wetin dey happen? Because my sister tell me say na your house I wan dey live, so that I go dey go work from your house. Wetin dey happen? Say which kind work? I buy you, your sister sell you for me, make you come pay me 1.5 million. Mo ní.
1.5 million kìíní, náírà or CFA.
CFA. Mo wá pa, ah, mo wá wà confused pé, ah, kí ló ṣẹlẹ̀? Ní a bá ti sọ àdírẹ́sì nù ni. Mo dẹ̀ tún wo pépà tí mo dẹ̀, ah, Bamako náà ni, Princess lórúkọ ẹ̀, nọ́mbà ẹ̀ náà dẹ̀ lélẹ̀. Mo tún flash ẹ̀ pé ṣé bí na you? Mo wá sọ fún un pé, wait o, the time wey my sister wan send me for you, she no send you my picture? Say she no send me. You na even know say na my mama mate dem wan come sell for me sef. I no go let you come because as I dey look you say no go fit balance. I no go fit balance you. I no fit because my family no owe your family money. Talk less I go come balance you. Wait, wetin I wan dey do for na one for you? You come dey hustle, you come hustle na hustle for what? Na ashawo? Eh, me? So you carry your great mama all the way from Nigeria come dey balance 1.5 million with toto. Your mama no get sense o. You go go Nigeria now, go call your mama come, your great grandma dem come here come balance you that 1.5. No be me. You go do this. I die, let me die. Shebi na to die? Na only one person dey die na. Eh, let me die now. You kukuma kill me here now, make I dey go sef, e pay me. But for me o, to balance you, you this mosquito, make I come pay you the money wey my family sef no even owe you. Wait o, wait o. So if I come balance you with my toto, you go collect that money? You go collect that money na go dey Nigeria, go dey open mouth, you go build house. See o, me I no fit balance, I no give balance you shin shin. Ibẹ̀rẹ̀ ni ẹ na wa for you o, no dey curse me o, no dey curse me o. I no go even fight you sef. I go call my mama. I be Asian girl. I go let you know say I be Asian girl. I go show you pepper. Wait, na me wan show you pepper abi na me go show you pepper? I go beat you, no go remember say you wan call your mama.
Ah, the place you just got, ibi tẹ́ ti ṣẹ̀ṣẹ̀ dé.
Níjọ́ yẹn gangan láti fàájà, láti fàájà mọ́ra wa lọ́wọ́ gidi seriously. Jẹ́ ká lè tè para wa síbí, ká má wulẹ̀ kọjá bí ká mọ̀ pé bá a ṣe ń bọ́lẹ̀ nínú Mali lákòókò ń kú lẹ́sẹ̀kẹsẹ̀, ó better. Wípé but mo wá fi òbó ti tèmi, sorry o, pé èmi wá fi balance ẹni 1.5, wàá lọ pè yá láyé ẹ̀ wá láti Nàìjíríà. Ó tiẹ̀ bẹ̀rù ìwọ torí bí ẹ̀fọn tó dàbí kí n mú ẹ báyìí, kí n rún ẹ mọ́wọ́ báyìí, kí n gbé ẹ mì. Ó tiẹ̀ bẹ̀rù bó ṣe kọ́ rí mi yẹn lásán, ẹ̀rù ò bà ẹ́. Ó dẹ̀ fi pé bí ó ṣe rí mi, á dẹ̀ lè fún ẹ lówó yẹn, wàá dẹ̀ gbà tán, wọn ò ní fi bẹ́ẹ̀ ní gbogbo family ẹ̀. Ó ẹ̀bẹ̀ sí ń lérí fún mi, òun á pe màmá òun lé ń sìn ín. Màmá jẹ́ ipò ní wòlíì lọ́wọ́, ní babaláwo lọ́wọ́, ní ṣàǹlà wọn wípé bẹ́ẹ̀ mi ṣe wà ní Mali, èmi ò tún rántí ilé mọ́, èmi ò ní rántí ẹbí mọ́, mi ní rántí ọmọ mọ́, mi ní rántí anybody mọ́. Go ahead, pé ó free láti ṣe gbogbo nǹkan tó bá wù ẹ́. But you fit kill me if you want, but you see that 1.5 with my toto is zero. The number you dial is not available. Mo ṣáà fà bẹ́ẹ̀, àjọ fà, àjọ ṣe gbogbo ẹ̀. Aṣáà débi tí wọ́n ní a fẹ́ sùn. Adébẹ̀ yẹn náà, ibẹ̀ yẹn bíi báà ni, but wọ́n ń ṣe tó jẹ́ wípé tíyàn bá lọ ọ̀sẹ̀ kan níbẹ̀, èèyàn lè kú. Tí èèyàn lè kú because number one, Mali jẹ́ ibi tó jẹ́ pé ó hot. Àwọn ọmọ Mali gan wọ́n ń kú anyhow.
Wọ́n kú nílùú yẹn, wọ́n máa ń kú gan. But èmi tó jẹ́ mo mọ̀ yí pé mi ò gbó, mo mọ nature mi. Jẹ́ pé tí ooru bá mú mi jù, òyì máa máa kọ́ mi. Mo wá sọ fún yín pé, you see this place wey you carry me come, you don buy market o, because I no go fit sleep here o. I no go fit. You too dey complain. Na today you go start dey hustle. Na today you go dey hustle, go dey balance me my money. Wait, which kind money sef? I owe you money. Eh, no be money I take buy you. Your sister no collect money. Your sister wey send you come, wey sell you for me, she collect money. I say, okay, how much she collect? She collect 250,000. Call am back, make e send that money for you. So person sell you, sell me for you 250, you wan come collect 1.5 CFA. That 1.5 CFA náà, tá a bá ṣe sówó Nàìjíríà, ṣì máa lọ bí 3 million. Tá a bá ní ká calculate ẹ̀ dáadáa, ṣe understand? Ok, mọ̀ pé jẹ́ kí n sì fi lẹ́nu kára ẹ̀ balẹ̀, máa wá lọ bá ní tútù, bóyá orí ẹ̀ máa pé wá ti ronú pé ẹni yóò lè ṣe nǹkan tó ń fẹ́ kó ṣe. Later, tá jẹun tán, tá ṣe, mo wá lọ bá, mo ní, "Ah, Princess, abeg o, let's forget say we don shout, we don abuse ourselves. That one na normal thing, shey you get? You be Nigeria, I be Nigeria, so forget that one. You know say Nigeria, we get shoko small for head, so let's talk amicably now. So wetin you dey talk that time? Be like say I no understand very well. The thing wey be say you too wicked, you see me today, come dey abuse me, dey abuse my generation. Sorry, forget that one. Let's go straight to the point. Your sister Blessing, she say she be your sister. Na two of una dey stay together. She say you dey look for work. Say na you tell am say you wan travel. Say make you send you come Mali. Say me, na me go tell am say I wan travel. I no even tell anybody say I wan travel. Even though I wan travel, no be this kind abule village na here I wan travel to, but this place na big, like, I no even know, maybe I fit tell my people say na one country, like na village be this one, this one no be country. He say I give am 250,000. I tell am say, shey you don tell your sister say she go balance me? Say she tell you o, but this one wey you come dey tell me now, I no understand o. Nobody tell me anything. And the person wey send me for you be say she know me very well. She stay with me for house. She know the kind of person wey I be, say I no fit do ashawo. I fit do clean, I fit do anything. I no fit stay, I no fit do ashawo o. If you see another work wey I fit do, balance you your transport. Na that your transport I wan pay you CFA, 250 CFA, 250,000 CFA, na him I go balance you. If you see another, maybe I fit take care of pikin, small small pikin o, maybe house chores o, house help o, I fit do that one, I go give you that your transport too o. But that 1.5, that one na zero, I no fit give you. But dem no tell me anything like that. Shey you dey hear? Me, I no know about that one o. The only thing wey me know say you go pay me my 1.5. Na hustle, na every day I go buy book for you. You go dey write am. Maybe na 100 fit give me a day. Maybe na 200 sef I fit give me a day. I say, wait, with what? With my toto? I go dey give you 200, 200 CFA, 150 CFA a day with my toto. The toto sef don go, man. I no even remember maybe I get toto again. I see me like that, I no get strength. If I do one once, na I fit faint. 'Cause person wey you wan carry all the way from Nigeria, you no even wan say shey the person dey strong, shey she go fit do wetin I wan make she dey do for me. I know person wey dey put me for trouble, but now you don put yourself for trouble, because I no go fit do anything. I fit know say another work no dey wey I fit give you my transport, that 50 CFA. Na only that one I fit do, but to dey hustle, you know those people, as I come say I no dey spit, I no fit chop well well, e be like say make I dey vomit. I dey see them sef, everything dey irritate me. Dem dey pass, everywhere dey smell, I no fit chop again. Na dem go come climb me. Abeg o, no be me. Then this one wey you dey do now, every girl wey dem bring come marry now, if dem no allow, dem no pay their madam, dem go mad. If dem no mad, dem go die. Or dem no go remember house again. That one no be me. Me wey come all the way from Nigeria, if I wan come go back again, na me go go. Na no go fit do me anything because I no tell before I comot. If you tell me now, I go sit down, ṣé this thing wey I wan do, shey e make sense? Shey I fit do am? But you no tell me anything, come carry me come here and see me as I dey like you sef. As I sit down like this, you dey look me, I go fit do wetin you wan me things you wan make I do for? I no go fit o. Make I no lie for you, I no go fit balance you. Ó ṣáà fìbínú dìde, be like say this one wey you dey talk, I no fit listen to you. This way I don be say you go pay me my 1.5. Mo ṣáà ń ra o. Bó ṣáà ṣe bọ́ síta tán nìkan náà, àwọn tí ó wà lọ́dọ̀ wa bá ń pè à, "Àǹtí, ẹ ní choice o, ẹ ní choice. Ṣé wọ́n sọ fún yín ni?" Mo ní wọ́n sọ fẹ́mi o, ọ̀tọ̀ nìkan tí wọ́n sọ. Mo lọ́mọ tó dẹ̀ mú mi wá yìí, mo lọ́mọ tó àtijọ́ gbé dáadáa, Blessing, mo náà àtijọ́ gbé dáadáa dáadáa, tó mọ̀ wá mi, tó mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo ní bóyá torí ẹ̀ ló ṣe sọ fún mi pé nǹkan tó fẹ́ wà fún mi ṣe lé, kò dẹ̀ sọ fún mi pé òun ta ẹ̀mí fún èèyàn kankan. Ó ní wípé mo fẹ́ wá báyàn ṣiṣẹ́ ni, ipò òun dẹ̀ máa yá mi lówó tí màá fi lọ, pé màá dówó yẹn padà fún. Mo ní nǹkan tá a jọ sọ nìyẹn.
Ṣẹ́yìn ò pé ni?
Ṣé
Blessing ni.
Mi á pè á, mò ń bọ̀rọ̀ bọ̀, à mò ń bọ̀rọ̀ bọ̀, mò ń bọ̀. Mo wá sọ fún gẹ̀yẹn pé à kò sọ fún mi o. Mo ní kò dẹ̀ yẹ kí Blessing ṣe orúkọ báyìí fún mi, pé mi dẹ̀ deserve kan báyìí lọ́wọ́ Blessing, pé sọmọ yẹn ṣáà ń bá mi sọ̀rọ̀ pé ẹ ṣáà máa ní sùúrù, tẹ́ bá tiẹ̀ ní ọ́sùn, ẹ máa fọgbọ́n ṣe ni, bóyá Ọlọ́run lè ní kẹ́ rí àánú gbà, kẹ́rọ àwọn tó yẹ pé ó lè help yín kúrò níbí báyìí pátápátá, tẹ́pẹ́ máa lọ sí tẹ́pẹ́ tí máa rí iṣẹ́ gidi kankan bẹ́ẹ̀ yẹn. Mo wá bí yẹn yí pé ṣé òun hustle ló lóun hustle ni? Ó náà sọ fún òun, ó lóun nípa pé wọ́n sọ fún òun pé ìgbà òun ò ní ẹbí, òun ò ní ará, kò sí bóun ṣe fẹ́ survive lòun ṣe wá sí ibi báyìí. Ó lóun dẹ̀ ti balance ẹ̀tọ́ láti bí oṣù 2. Mo ní o ti san 1.5, lóun ti san tán, lóun ti ṣe freedom. Mo náà tún máa ṣe freedom nídìí iṣẹ́ aṣẹ́wó. Ó lóun ṣe freedom, wọ́n máa san 50,000, òun dẹ̀ máa pẹ̀lú àǹkárá 6. Mo ní God damn it, ẹni tó ṣe freedom ṣe aṣẹ́wó láì ṣe tailor. Ó wà òkè bẹ́ẹ̀. Ó ní ẹ máa gbọ́ sister, tẹ́ bá ti dé Mali, wọ́n sọ fún yín, wọ́n sọ fún yín, ẹ gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀ sọ. Mo ní má sọ ti tèmi, ẹ sọ tara yín. Mo ní nǹkan tó wọlé ìdá tiẹ̀ ni wọ́n wá ló fi ẹ̀mí ẹ̀wé láti Nàìjíríà wá sí irú ìlú báyìí. Àwọn tó jẹ́ wípé ọ̀nà náà tó bá rí wọn ní Nàìjíríà kan tó má fẹ̀gbẹ́ gbé yẹ kó ṣán wọn lẹ́nu ni pé you no dey see person. Wọ́n wá gun orí ẹ̀, orí wọ́n ṣe ń rùn ni. Mo dé ìgbà ìsìn mi, mo fẹ́ tọ̀, mi ì lè tọ̀ débi tí mo fẹ́, mo fi sọ pé mo fẹ́ lè jẹun, ebi ń gbé mi. Mo ṣe wọ́n yẹn gbé, ebi ń gbé mi. Mo wá ní ìjọba nínú wa ni wọ́n máa ń fún yín jàre. Ó ní à 2,000, 1,000, 1,500.
2,000.
Sẹ́fà, 2,000, 2,000 sẹ́fà yẹn, tá a bá ṣe sówó Nàìjíríà, bóyá ₦5,000. 1,000, 1,000 sẹ́fà yẹn, tá a bá ṣe bóyá 3,000 àbí nǹkan. So 1,500 wọ́n ṣe bá ṣe ń fún wọn nìyẹn. Wọ́n sọ èlò lẹ́mọ wá ń pa ní èdè òní à tíṣẹ́ bá wà bọ̀ tí sìn kò síṣẹ́. Tíṣẹ́ bá wà ní èdè, bóyá láti àárọ̀ di àárọ̀ ọjọ́ kejì, àwọn lè pa bóyá 200, àwọn lè pa 150. Ó ní wọ́n báwo lẹ ṣe ń ṣe?
Ọkùnrin mélòó nìyẹn?
Ọkùnrin 20 lè gorí wọn lójúmọ́, ọkùnrin 50 lè gorí wọn lójúmọ́. Wọ́n fẹ́ sanwó fún màdàmú wọn ni. Wọ́n ní nítorí àwọn máa ń ṣe meeting, pé táwọn bá ń ṣe meeting yẹn, táwọn bá ń dájọ́ yẹn, pé kí owó màdàmú àwọn kó lè tètè tán, àwọn lè mọ́wọ́ méjì káwọn máa dá 50 50,000 ojoojúmọ́. Wọ́n ní táwọn bá ń dá níbì kan, tí wọ́n máa dá, àwọn tún lè máa dá bíi 70,000 sẹ̀fà níbòmí, pé tí ó máa di táwọn bá máa tówó yẹn bá máa kàn òun, òun lè kó 500,000 million sẹ̀fà fún ọ̀gá òun, kó kù mílíọ̀nù. Ó ní tóun fi sanwó òun tán kò ju ẹ̀mẹrin lọ. Ó nígbà tí òun dẹ̀ ń bọ̀, ó náà ṣiṣẹ́ fún òun wípé mọ́mì ẹ̀ lọ mú òun sọ́dọ̀ babaláwo kan, pé wọ́n fún òun nílẹ̀kẹ̀, wọ́n kó lẹ̀kẹ̀ sóun nídìí, wọ́n fún òun lọ́ṣẹ dúdú. Gbà tóun débi, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rush. Mo ní sáwọn olóòrùn yìí ló rush ẹ, wọ́n dẹ̀ ń gorí ọkùnrin dẹ̀ balẹ̀ torí pé ò níyẹ, ò ní family. Kó jẹ́ ọmọ ìjọ alámùlà lásán lòun ṣe, wàá rówó ẹ̀ ṣàjọ. Mo ní ṣo tí mo lóun ti bímọ. Mo ní ha. So tó bá padà dé Nàìjíríà sí tó ti ló tó wọ́n lọ ń ga lọ́kọ́ tó bá máa fẹ́, kò ní mọ̀ yìí pé public toilet lòún gbé sílé. Mo náà ti public toilet tí mo náà ti di àkìtàn. Mo ní iṣẹ́ aṣẹ́wó, mo ní àkìtàn ni public toilet gidi original pẹ́pẹ́ everybody àtẹ̀já àtẹran tó ń da ìdọ̀tí sí. Ní àǹtí ẹ máa sọ bẹ́ẹ̀, wọn ò ní choice ni. Mo ní má sọ pé òun ní choice, tó bá yarí mọ́ wọn lọ́wọ́ àti pé sorry, mo ti rẹ̀ pé fún ẹ náà ló ti sọ fún wọn pé o máa ṣe. Nítorí pé case tèmi yàtọ̀ sí títí ẹ̀. Mo ń ṣe bí mo ṣe wà yìí, tó rọrùn tí mo fẹ́ sùn lálẹ́, mo lè sùn kí n má jí mọ́ tó bá kàn kí n ṣiṣẹ́ aṣẹ́wó yẹn.
Mo ní ṣe wá rí kinní pẹlẹbẹ yìí, tó bá bá mi fà á jù, máa para mi sí lọ́rùn. Mo ní kò pẹ́ mi rárá, máa para mi sí lọ́rùn. Tó bá ti pè yẹ kó wá mu mi ṣáà lè kú nísìnyìí, kán fi sílẹ̀ kan ní kó máa lọ. Ó sọ fún mi kó máa ṣe wọ́n dẹ̀ máa pa òun náà. Mo ní sọ tó bá ti pè yẹ ní kó fọwọ́ mú ọ̀nà ṣáà ní sùúrù tó rò nǹkan tóun fẹ́ sọ mọ́ báyìí ní sọ nǹkan tóun fẹ́ sọ mọ́. Tó wá lẹ́yìn ṣá, mo ṣáà mú ọ̀ pa pé kí ni mo wá fẹ́ ṣe báyìí o. Bí mo kàn ṣe gbọ́ ẹ̀ka lẹ́ ní ẹ̀yìn mi nìyẹn. Wọ́n rò pé ẹ̀ka lẹ́ ní máa lè wájọ́ ọkùnrin. Mo wá ní à, mo ní ọkọ ẹ̀ka lẹ́ o, pé à ṣé Yorùbá lẹ́yìn ni à kọ̀ọ̀kan mi wá ní à ó kì í ṣe Yorùbá, pé ọmọ Màlẹ́ àná, pé àwọn parents ń bòun sí Nàìjíríà. Mo ní à Ọlọ́run ṣeun náà ṣẹ́yìn ṣẹ́ mo ní èmi ṣẹ́ ń dé ní èní yomi ní à ìlú yìí ń dẹ̀ ga ní gbogbo ẹ̀ ń gbóná a ti fẹ́ kú látàrọ̀ tàbí wá ní à nǹkan kò lè ṣe pé bí Mali ṣe máa ń gbóná nìyẹn kankan bẹ́ẹ̀. Máa ń pè à ẹ ti ẹ̀ wá pé mo máa nídìí help yín kankan bẹ́ẹ̀ yẹn, pé Ọlọ́run ṣe pàjọ gbọ́ èdè ara wa, pé mo nídìí help yín. Ó wà ní à kí ló ṣe ní àṣẹ rí wèrè tí wọ́n tà mí fún mi? Mo ti gbá kádà pé wọ́n tà mí. Mo ní ẹni tó tà mí pé bí ọmọ náà ni ó ṣe jẹ́ sí mi gbọ́ mi ní kò sí nǹkan tí mo fẹ́ ṣe, ó ti ṣe, ó ti ṣe náà. Pé à help wo lẹ lè ṣe, pé iṣẹ́ wèrè tó ń ṣe èmi ò lè ṣe o, pé tán bá rí iṣẹ́ mi dábí àwọn tó ń ta oúnjẹ àbí bí pé mo lè máa bá wọn gba ọmọ dání láti máa tọ́jú ọmọ, pé mo dẹ̀ tọ́jú àgbàlagbà náà, pé kọ́ṣà bá mi wá. Wọ́n bá wà ní à pé níbí báyìí pé Mali pé kò sí iṣẹ́ wípé bí òun fẹ́ máa tọ́jú àgbàlagbà àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, pé kò sí. Ó ní torí pé bóun ṣe ń wo mi kankan pé mi ní lè ṣe àwọn tó ń tọ́jú àgbàlagbà ní Mali. Ó ní torí pé ibi tó ń gbé gan pé mi ní lè stay sí bẹ́ẹ̀ nǹkan kan bẹ́ẹ̀. Mo á ní òkè pé bí ọmọ ń kọ́ wá ṣàní pé kan tó ṣẹlẹ̀ ní pé òun lè bá mi rí ti oúnjẹ ní kìbọ̀ ọ̀nà jìn, village ni ibẹ̀, pé òun máa send nọ́mbà woman yẹn sí mi, pé torí òun ò fẹ́ kí màdámù mi pé kó rí wa bá ṣe jọ ń sọ̀rọ̀, pé torí ó mọ òun dáadáa, pé òun máa ń báwọn èèyàn tó bá ń sùn máa ń help yẹn, pé nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Wọ́n á ní àpéta ní màdámù pé ṣé ọmọ yẹn fún ẹ, ẹ má pè ní màdámù tèmi o. Ó ní ṣe pé òun náà ṣàtàyẹ fún mi ní wọ́n lè tà mí fún ọkàn wọn bí dá kò lè ṣe màdámù mi láéláé. Ẹ ṣàfi ọ̀rọ̀ yẹn ṣeré. Ìgbà tó wá di ìjọ́ kejì, bọ́ yẹn wá send, Ọlọ́run ló wá ní pé kí n kọ nọ́mbà woman yẹn sílẹ̀. Àṣìbèrè yẹn ti wọnú yàrá tó fi mí sí, ó ti lọ mú fóònù mi, ó ti lọ tọ́jú ẹ̀. Kí ni sòyàn kọ́ dẹ̀ ti já mi sí pé kí n mú PS mi nǹkan kan kankan tí mo bá fi dé síbẹ̀ yẹn, pé èmi làwọn yellow kíní kan, pé kí n tọ́jú ẹ̀. Ò mọ̀ pé à ẹ̀dúró nù tó máa tiẹ̀ ní ó máa sọ nǹkan báyìí fún mi. Mo kàn wá fóònù mi rí nígbà tí mo lọ wọnú báàgì, ó ti mú PS, ó ti mú. Ìyẹn dẹ̀ sọ fún mi pé tó bá ti lè mú, ó ní kódà kí n balance ẹ̀ ní 50,000 sípà 50,000 million, pé kò ní fún mi ní kinní yẹn padà, pé kò ní fún mi o, pé sọ kí n mọ bí mo ṣe máa tètè ṣe, kí n tètè lọ tọ́jú PS, pé tó tí n bá máa padà sí Nàìjíríà pé á lè kò ní difficult fún mi láti rìn lọ́nà, pé tó yẹn PS yẹn gangan gangan kóun ni mo fi wọlé, kóun náà ni màá dẹ̀ fi jáde padà, kí n lọ tọ́jú ẹ̀. Ó ti mú kí n tó débẹ̀, mi ì rí mọ́. Mo jókòó báyìí, mo sunkún pé ha, báwo ni mo ṣe fẹ́ ṣe? Mi ì dẹ̀ gbọ́ Bambara. Bambara lèdè tó ń sọ ní Mali àti French, kò dẹ̀ sí tí mo gbọ́ nínú méjèèjì. Tó mo wá lọ bá ẹ̀gbọ́n yẹn pé mo nídìí fóònù, pé idiot yẹn ti tọ́jú fóònù, ó dẹ̀ ti mú PS, pé ibi tí mò ń lọ yẹn, pé báwo ló ṣe jìnnà sí. Wọ́n ní láti Bamako yẹn pé sí ibi tí mo lọ yẹn, pé màá ní 30,000 CFA lọ́wọ́. Mo ṣe wáyé kò sí 30,000 kọ́bọ̀. Mo ní alẹ́ ìdẹ́ni yìí báyìí, mi ìmọ̀ kan tó lè ṣẹlẹ̀, pé ó dẹ̀ lọ́dọ̀ láì nìsín kan ní ọmọ Nàìjíríà tó dé lánàá ti kú o. Lẹ́yìn àkí má sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní à èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí, because tó bá máa di 12 ní ìsìn, ó máa expect pé kí n gbé ṣáà síta, kí n máa hustle, mi ìdẹ́lẹ̀ ọ̀hún nǹkan kan. Mo ní so possible kí n wọlé nsìn, kí n lọ gbógun jẹ. Wọ́n wá ní àpé àǹtí, ẹ calm down, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ nǹkan òkè kí lẹ fẹ́ kó òun ṣe fún mi. Ó ní nọ́mbà àwọn nídìí fóònù tó sọ láti lè communicate pẹ̀lú woman yẹn, mo dẹ̀ nídìí owó ní pípọ̀ tó máa ṣe pé òun máa yá yín ní, òun fẹ́ yá yín ní o, pé tẹ́ bá ti dọ̀hùn ẹ máa san padà. Mo ní ẹ má worry, ẹ trust mi, máa san. Wọ́n á nìkan tẹ́ máa ṣe ní wípé ẹ máa wọlé, ẹ máa tilẹ̀kùn lẹ́yìn. Tẹ́ bá ti tilẹ̀kùn lẹ́yìn, tó bá ti kó tó fẹ́ jálẹ̀kùn yẹn, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀, kẹ́ paná, kẹ́ sùn. Mo dẹ̀ wọlé, mo dẹ̀ ti ṣe kọ́ tó lè kì í ṣe, mo sùn. Nígbà tí mo rí pé wọ́n ti ṣe wọn tó fẹ́ ṣe tán, tó bá ti wọ́n sùn tán bẹ́ẹ̀ yẹn, tó di bí nǹkan bíi 1, everybody máa lọ sùn. Kẹ́ ẹ máa kí bọ́ǹbù máa jábọ̀, wọn lè gbọ́. Ṣe understand? Gbogbo iṣẹ́ tán ti ṣe, tán ti rọ́ọ̀sù, tán ti gbò wọ́n mọ́lẹ̀ bí aṣọ òfin, tán ti ṣe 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 ẹ̀ wọ́n bí tán bá wó sí wọn dàbí ìgbà jẹ́ pé wọ́n kú ni. Tó ń fún rẹ̀, ó máa ti sùn lọ bí wèrè, kò lè mọ̀. Lọ́tọ̀ bí time yẹn, mo ṣáà jáde, mo bọ́ síta, mo Pé ilẹ̀ tí mọ́ dẹ̀ bẹ́ẹ̀ mọ̀ bí tí èèyàn ò mọ̀ kí ẹ má lọ fi òru dúdú níbẹ̀. Mo ṣàrà tilẹ̀kùn yẹn. Àwọn aṣẹ́wó wọn máa sùn di, wọ́n lè sùn di 12 ọ̀sán. Tó bá ti ṣiṣẹ́ di 1 òru sí 2 òru, tún di 12 ọ̀sán. Èmi lè sùn di, ó lè tibẹ̀ sùn di 4. Ṣé understand? Tó bí mo ṣáà ṣe gbé báàgì mi, mo ṣe gba village lọ nìyẹn. Ṣé I believe pé nígbà tí mo dé village yẹn, ó ní lady kan tí mo rí níbẹ̀. Mo wá sọ fún lady yẹn pé mo ṣáà kí ní èdè kíní rà pé ọmọ Nàìjíríà ni mo ní, ọmọ Nàìjíríà nípa kí ni mo wá ṣe. Mo ní à pé ọ̀rọ̀ yẹn ó gba sísọ jàre, pé a máa sọ later, pé wọ́n fún mi ní nọ́mbà woman yẹn ni, pé woman yẹn ni mo wá kọ́ ní woman yẹn ń ta oúnjẹ. Wọ́n á ní à pé woman yẹn pé Malian ni, pé ṣé mo lè bá Malian ṣe náà? Mi ní sọ pé kí n tẹ̀sí máa ṣe yẹn ni pé Ọlọ́run tún lè la ọ̀nà bòmíì. Wọ́n á ní à bọ́ àwọn Malian kì í sanwó gidi, iṣẹ́ tẹ́ lè ṣe àti mi kí n má iṣẹ́ tẹ́ lè ṣe níbẹ̀, iṣẹ́ aṣẹ́wó. Mo ní à, èmi ò lè ṣe iṣẹ́ aṣẹ́wó. Bí ọ̀nà ni mo ṣe ń wá. Mo ní ṣe kí woman yẹn máa fún mi ní 10,000 CFA, máa ṣe. Ṣé kí mi máa fa bọ́? Ó pè mí, ó pè mí, ẹ má bínú, mi lè ṣiṣẹ́ àjò ní àṣẹ bẹ́ẹ̀ náà ṣe bí mo ṣe fine ó bí mo ṣe. Mo ní ẹ má bínú àǹtí, mo ní ṣe mọ̀ pé kan tí ẹ̀yin lè jẹ, èmi ò lè jẹ, ìwọ ti tèmi ni. Mo ní wọ́n lè ṣe mí lẹ́ẹ̀kan sìn kémi gbàbẹ̀ kú. Mo sọ èmi ò lẹ́mìí ẹ̀, ẹ má bínú, ẹ bá mi wá ní pé ok, ẹ má worry, màá mọ nǹkan tá a máa ṣe pé bọ̀ ṣé ẹ máa sùn? Mi lè sùn síbí báyìí pé kílẹ̀ tó ṣú, ẹ jẹ́ ká bàbá ṣe máa get woman yẹn pé mo pé ẹ máa hustle, mi dẹ̀ fẹ́ fi tèmi disturb nǹkan kan bẹ́ẹ̀ yẹn, àti pé ẹ má bínú, mi ní lè sùn sí orí bẹ́ẹ̀ tẹ́ tí ń hustle wà ní pé kò wọ́n á dẹ̀ tẹ́ kan sílẹ̀ mílẹ̀ tí ẹ má worry, ẹ ṣáà mi sọ pé ẹ ká get woman yẹn wà lókè bá ṣáà ṣe kó sí ìrìnà láṣẹ̀wá woman yẹn. Nígbà tó Ọlọ́run wá bá mi ṣe, bàbá woman yẹn dẹ̀ òun gbọ́ bá ń bára, wọ́n ṣàjọ ń sọ wípé ṣé mo gbọ́ bá ń bá. Mo ní mi, ó ní mi ìgbélé but dẹ́dẹ̀jẹ̀ màmá gbọ́ ṣe pé owó yá. Mo ṣàmọ́ bí wọ́n ṣe ń ṣe ọ̀yà àti customer, pé torí àwọn màlẹ́ wọn like ẹni tó bá ṣeré tí kò kì í bínú. Ìyẹn ni à pé ẹni tó ń rí kò ṣíyàn tó máa kanra mọ́ customer bí wọn pé ẹ má worry kankan bẹ́ẹ̀, pé kò fẹ́ ṣe iṣẹ́ aṣẹ́wó, pé ní wọ́n sọ fóun pé iṣẹ́ àti pé òun dẹ̀ lè ṣe, pé òun wá ṣẹ́. Woman yẹn ṣáà sọ pé kó má worry, pé tó bá ti jẹ́ èrè pé kò sí problem, tí mo bá ti lè sùn sí ibi tí òun sùn, pé ká dẹ̀ jí ní 4 ká dáná kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Mo ní kò sí wàhálà. Èló ló máa máa san? Ìyẹn tẹ̀ ló máa máa san 15,000 CFA.
15,000.
15,000 CFA yẹn, tá a bá ṣe sí owó Nàìjíríà, bíyà 30 something thousand. Ṣe understand? Kò sí problem, màá máa manage ẹ̀, pé màá máa fi wá nǹkan jẹ because mi ò lè jẹ oúnjẹ wọn yẹn kankan bẹ́ẹ̀. Wọ́n máa wá ní pé kò sí wàhálà, pé kí n ṣáà mọ bó ṣe.
Ní gbogbo eléyìí, ẹ rò pé fẹ́ padà sílé o?
Mi ò tí ì rò pé kí n ṣáà wá nǹkan ṣe, kí mi náà wá nǹkan ṣe dẹ́ pé Ọlọ́run lè ṣe kí n tún rí iṣẹ́ tó tún wà òkè. Aṣáà ń ṣe, aṣáàjọ ń ṣe, aṣáàjọ ń ṣe. So ibẹ̀ ni mo ti wá mú àwọn Yorùbá kọ̀ọ̀kan tó yẹ pé a jọ ń gbọ́ èdè ara wa. So èmi lè sọ yìí pé àpé woman yìí pé kò lè sùn, pé ẹ̀ ṣe lọ sí city. Mo ní ṣe Bamako wà nìyẹn, mo yà pé torí ibẹ̀ ni wọ́n ti já wa sílẹ̀ ní ìgbà táwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, pé mo ní ó sọ pé mi ìmúyàn ní Bamako. Wọ́n á lọ sọ àwọn Yorùbá dẹ̀ pọ̀ ní Bamako o, jẹ́ pé wọ́n wẹ̀yàn tó máa bá wọn ṣiṣẹ́. Wọ́n ló gbọ́dọ̀ mú sọ̀rọ̀ pé oúnjẹ ni wọ́n tàbí sẹ́mu pé oúnjẹ náà ní business tí èèyàn tún lè ṣe, pé yàtọ̀ sí pé èèyàn ń rajà, èèyàn lówó ẹ̀ ló yàn ń rajà láti Nàìjíríà lọ sí Mali. Ó ní oúnjẹ náà lẹ tún lè tà títẹ̀ bá ti lè hustle yẹn dẹ̀lẹ́ ní ẹ̀lẹ́ ọdún mi lè họ ìwọ̀nba tí mo bá rí, màá máa manage. Ó ní bọ̀ ẹ̀ ní lè jẹ oúnjẹ mọ́, owó tó bá san yìí màá máa fi jẹun, kí mo kówó oúnjẹ ni mò ń gbà. So ìyẹn ṣe wà lẹ́rìn pé kò sí problem, pé Ọlọ́run máa lànà bòmí fún Ọlọ́run ti rí àníyàn yẹ́dẹ̀ dúró sórí promise yẹn pé ẹ̀ ní ṣe pé àwa tá à ń ṣe náà pé owó wù wá ṣùgbọ́n ẹ má worry, Ọlọ́run máa gbàkóso pé wọ́n á máa mo ṣàwà lọ́dọ̀ woman yẹn, a ṣáà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, mo ṣáà manage. Ọkàn mi ò dúró síbẹ̀, gbogbo nǹkan tó ń ṣe yẹn kò bá mi ní ara wọn, àti ibi tó ń sùn àti oúnjẹ wọn. But mi ní choice. Owó tó ń fún mi yẹn ni mo ṣáà sọ pé kó máa fún mi ní owó ojúmọ́, pé kó máa fún mi lówó oṣù. Ṣáà fún mi ní 1,000, 1,000 CFA ní ojúmọ́.
That's like 2,000 plus.
So 1,000 yẹn tí mo bóyá ó ní àwọn búrẹ́dì wọn tó máa ń jẹ, tí wọ́n ṣáà ti rà, tí mo rí milk rà sí, tí mo bá ti jẹ, mo ti wà òkè, kí n kàn fi survive lójúmọ́ náà ni. Ebi ò lè pa mí kú, ó pè mí ju kí n lọ máa ṣe nǹkan tí ọkàn ẹlẹ́dàá mi ò fẹ́ lọ. Tó láti lọ ṣáà, mo ṣáà meet àwọn èèyàn lóríṣiríṣi, wọ́n máa sọ Yorùbá, wọn ní à èmi nǹkan tó ń ṣe ọmọ Nàìjíríà bí ó ti travel káàkiri jẹ́, wọ́n á ní pé à Ìyá Nàìjíríà, kí lẹ wá ṣe ní Mali? Mali mo wá kí mummy ẹ̀ Mali, mo wá ṣe ní Nàìjíríà, mo wá ṣe ní Mali. Ṣáájà tó máa ṣe eré, mo ṣáà máa ń bá bí màá ṣe sọ pé òun fẹ́ ẹni tó máa kanra nǹkan mẹ́rin pé tẹ́ bá ń bá àwọn èèyàn ṣeré pé bẹ́lẹ̀ tí máa rí nǹkan gbà lórí àwọn oníṣẹ́. Àwọn èèyàn máa ń fún mi lówó fún àwọn ọmọ àwọn Mali nǹkan fún wọn, máa ń fún mi ní owó. Ìgbà míì tí máa tẹ̀lé wọn lè máa ní kí n máa mú change lọ, wọ́n máa ní sọ̀bọ̀ fúnra pa pé kí n máa mú lóúnjẹ bẹ́ẹ̀ kó wà òkè, pé kí n máa mú lọ, pé àwọn like mi kankan bẹ́ẹ̀ yẹn, pé ṣáà jòlí ẹ akáǹjẹ pé mo dá ìtumọ̀ èdè wọn nìyẹn. Láti lọ ṣá, mo ṣáà rí àwọn èèyàn tí ẹ pé wọ́n tún fún mi ní nọ́mbà pé kí n lọ sí Bamako. Mo wá lọ sí Bamako yẹn ni mo wá dé tí mo ṣáà fi meet àwọn èèyàn lóríṣiríṣi títí tí mo fi wá rí mummy. Mummy yẹn Yorùbá ni wọ́n, oúnjẹ ni àwọn náà ta. So àwọn ni àwọn náà. So ibẹ̀ ni mo ti mọ̀ wípé àwọn Yorùbá pọ̀ gan ní Mali, tó jẹ́ wípé àwọn Yíbò, oríṣiríṣi èdè tó wà ní Nàìjíríà, wọ́n kóra wọn jọ ní group, àwọn máa ṣe meeting pé tí wọ́n bá rí ọmọ Nàìjíríà tí yà ń jẹ, wọ́n máa help ẹ̀. But kíyàn tó lè locate irú nǹkan bẹ́ẹ̀ yẹn, because àwọn tó wà ní village ń sìn, tó bá yẹ pé mo ní agbára láti help wọn ní kọ́ mọ̀ yìí pé Bamako wà òkè, wọ́n máa ráwọn èèyàn tó máa rescue wọn wọlé. Mo máa ṣe àǹtí Bíọ́lá, because ṣe rí ní village yẹn, àwọn ọmọ Nàìjíríà ń suffer, especially àwọn tí wọ́n fi ń ṣe iṣẹ́ aṣẹ́wó. Àwọn ọmọ Nàìjíríà tó wà ní village yẹn, wọ́n ní míì nínú wọn tó yẹ pé lánàá house ni wọ́n gbé, tó wọn àti customer tó ń bá jọ fọ̀rọ̀, iye tí mo fẹ́rẹ̀, iye tí mo fẹ́rẹ̀, tó máa ó máa gún pa lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Tó wọn máa lé àwọn ibi tí kíní wọ́n ṣe kíní sí nìyẹn pé ok, iye báyìí ni mo fẹ́ ẹ, ó ti ṣe kọjá nǹkan tí o fẹ́ ṣe, ó gbọ́dọ̀ fowó kún. Wọ́n máa ń rìn tọ̀bẹ̀tọ̀bẹ̀ ni. Ṣùgbọ́n tí mo súnmọ́ woman yẹn, tí woman yẹn pé kí n máa súnmọ́, pé kí n máa bá wọn ṣe, pé kí n máa lè máa mọ ìwà wọn dáadáa, wọ́n máa ń rìn tọ̀bẹ̀tọ̀bẹ̀ ni. Ṣé understand? Wọ́n máa gún aṣẹ́wó mi pamọ́ nù yàrá bẹ́ẹ̀ ni, lákàn jáde ní ìjà tó máa ṣojú fúrú. Wọ́n kàn máa kọ́ni pé alágbájá ò máa tí jáde lẹ́nu, wọ́n ti pàdánù. Àìmọye ọmọ Nàìjíríà tó ti kú sí ìdí iṣẹ́ aṣẹ́wó yìí. Lady tí mo lóyún tí a jọ ń sọ̀rọ̀ yẹn tó mu lọ sọ́dọ̀ woman, lady yẹn ni pé níjọ́ kan ní customer kan release blood tí kùn tó kún ní condom, ó ní kóun paná pójú ń tì wọ́n. Nígbà tó máa tọ́nà padà báyìí, lòun rí nǹkan tó pọ̀ kalẹ̀. Oníṣẹ́ iṣẹ́ yẹn lè wá ní kémi wá ṣe. Wọ́n ní pé ó dẹ̀ bí pé irú ẹ̀jẹ̀ yẹn kò tí kàn sóni àsìsá àbúlẹ̀ tuntun kọ́ lọ́run jẹ́ kó kàn sóni àbí ṣé mọ̀ pé gonorrhea tó jẹ́ pé ó dínkù ní èmi ló fẹ́ sọ fún bí iṣẹ́ mi ni. Ó ní má worry pé Ọlọ́run á máa ṣọ́ yín. Iná better kó tètè kúrò ní iṣẹ́ kó lè máa lọ. Number one, ò tí ì bímọ, ò tí gbọ́n tí kíní tí ilé ọmọ ẹ tó bá ṣètì ní báwo lè fẹ́ ṣe láìfẹ́ ìwà ṣàjọ fi tó máa tí mo ṣàdé bá má pè iṣẹ́ Ọlọ́run ṣàṣeyanu. Woman inú oúnjẹ ni wọ́n ń tà, ṣàrà manage ní ọ̀dọ̀ woman. Woman yẹn ti máa sọ pé yà pé ìjọ wo ni mo fẹ́ lọ ní pé ṣé mo ṣáà ń pè à mi ò pélé o, pé mi ò pélé nǹkan kan bẹ́ẹ̀. Woman yẹn ní kí ló ṣe? Mo ní kò sí pé kọ́ máa wọ̀ pé tí má ti rí owó díẹ̀ pé màá máa lọ sí ìyẹn. Máa ní ọdún náà kò sí ọjà, pé tẹ́pẹ́ ìgbà tí má lè dá nísìnyí pé mo kàn pé láì ṣiṣẹ́ lápẹ́ mo kàn lè máa ráwọn èèyàn máa dash mi pé wọ́n lè pe màálí aláìkọ̀ obìnrin pé tí wọ́n pa fine girl kíní kan, wọ́n lè dash ẹ lówó anyhow. Wọ́n dẹ́ pé nígbà yẹn nísìnyí pé àwọn ti wà ní Mali nísìnyí, bóyá á ti máa tó bí 25 years táwọn ti wà ní Mali, pé àwọn ti mọ ìwà wọn, pé ìgbà tí Mali dá tó wà pé gbà yẹn ni mo wà ní pé kódà mi lè lo ọdún kan tí màá fi padà sílé.
Ẹni tí ó gbé yín wá tó ní ẹ fẹ́ sanwó ńkọ́? Ìyẹn ti gbàgbé yín báyìí?
Ó ti gbàgbé ìyálà yẹ ẹ̀.
Ok, so ẹ̀yin.
Ìdìgbà tí a dé lọ́jọ́ yẹn tí lady yẹn pè, sorry, mo gbàgbé bẹ̀ yẹn, lady yẹn wá pè Blessing láti máa sọ fún mi lórí fóònù pàtí Yẹmi sórí yín pé ṣá.
Ah.
Ẹ̀dẹ̀ tún fẹ́ máa parọ́, ṣé ẹ fẹ́ kí n róúnjẹ jẹ mọ́ ni? Ọmọ tó pé sanwó gidi fún mi, ọmọ tí mò ń ta àwọn èèyàn fún tó sanwó gidi fún mi, sórí yín pé ṣá. Ẹ̀dẹ̀ sọ lójú ẹ̀ pé mi ò sọ fún yín. Irú ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ yẹn?
Ó deny ẹ̀.
Ó deny. Mo ní Blessing, èmi mọ̀ ẹ́ lọ́jọ́ bá jẹ́ yín kọ́ ṣọ́kọ́ orúkọ yín sínú 1,000 ni. Ó ní ṣe fẹ́ kó bá mi ni ibi tí mo ti lórí fóònù.
Lórí Ó dẹ̀ wá Naija.
Ó dẹ̀ wà ní Naija. Ó lẹ́yìn náà ìmọ̀ tó bá máa payín kan payín báwo nǹkẹ́ máa fún wọn lówó wọn. Omi bọ́ ní ojú mi pé èmi Blessing, Blessing ọmọ màá ní ọmọ Àmọ̀kẹ́. Ó ní ẹ̀hẹ́, olówó tòun, owó tòun lòún wà after. Ó ní ibi tẹ̀wọ́n kàn payín dànù, ẹkú dànù tí ni. Mo ní Blessing, èmi ha Blessing.
Ó ní ẹ̀wẹ́ kóra yín kò lórí fóònù jàre, wá ló ń takò mí pé mi sọ fún yín pé iṣẹ́ aṣẹ́wó lẹ fẹ́ wá ṣe. Ó kò iṣẹ́ fẹ́ lọ máa ta gúrú ní Mali ní dábàá lọ ṣe aṣẹ́wó. Ẹ jẹ́ ṣe iṣẹ́ aṣẹ́wó tẹ́ fẹ́ ṣe kẹlẹ̀ sanwó owó wọn fún ọ. Wọ́n á pa yín dànù o, wọn láàánú. Ẹ ti dé Mali, wọ́n á pa yín dànù. Mi mọ nǹkan tí mo fẹ́ sọ mọ́, mo kàn ń sunkún ni. Ó ní ṣe bí you dey hear, ló bá pe àwọn kan pé, "Come o, make una come o, make una come hear am o. Na sister now dey abuse am say she tell am say na aṣẹ́wó she wan come do o." Mo ké, ó dùn mí, ó dùn mí gan. Ṣùgbọ́n mo kàn rò wípé mo wá sọ pé nìkan pé ẹni tí àwọn ọmọ mi máa ṣẹ̀ tí kò ní dáríjì wọ́n, kọ́lọ́run má jẹ́ kí wọ́n ṣẹ̀ pé kí n má parọ́ fún yín. Ó dùn mí, ó dùn mí, ó ká mi lára yìí pé àdàbí tó bá jẹ́ wípé mo deserve nǹkan báyìí lọ́wọ́ Blessing. Mi ì mú ẹ rí, mi ì mẹ́bí ẹ rí, mi ì mọ̀, mi ì mọ̀ọ́rún ẹ rí. A kàn gba ẹ sílé inú dẹ̀ ń wà òkè, ara ò ní ẹ̀yà ò jẹ́. Kí mummy ẹ tó wálé tàpẹ́ sáyẹ́mí ẹ mà ṣe ọ̀dọ̀ yín, ọmọ yìí lọ́dọ̀ yín lòun wà, kò pẹ́ ó dẹ̀ lọ àdẹ̀ rí ẹ mọ́. Mo ní láti máa lọ sí church pé Ọlọ́run ṣàánú fún mi, ó má yẹ kí n kọ́kọ́ ṣe Blessing o. Mo ní sórí yẹn lásán, mo ní mo gbàwẹ̀ torí ẹ Blessing. Mo wà ní church, mo jí láago 1 òru, mo búra sí òun níta gbangba, mo gbàwẹ̀, mo kọjú sọ́mọ̀ méje, mo ní mo gbà nítorí ẹ Blessing. Mo ní èmi nìwọ wá tà kí mo wá ṣaṣẹ́ ó ní má rí. Mo ní à wo ò ní ṣerú ẹ̀ mọ́, àdàbí tí má deserve ẹ̀ ní ọwọ́ ẹ̀. Mi rí Blessing Sister Biola, mi mọ̀ gbà tí Blessing lọ sí Mali, tí Blessing lọ ya yàkuyà tó yọ òjòjú ọ̀dájú ọmọ sí Mali. Mo ń wá Blessing káàkiri, mo láti máa pray, mo ń gbà yín nítorí Blessing ọmọ ọlọ́mọ tí mi mọ̀ yẹ, tí mo babaláku bàbá ẹ̀rí from nowhere, pé Ọlọ́run ṣàánú mi. Ìyá ẹ̀ ti wá bá mi wípé ha, àǹtí Yẹmi, ẹ̀ mo mọ̀ rí ẹ̀dẹ̀ gbà sílé pé ẹ ṣé gan o, pé à ó stubborn, Ọlọ́run á jẹ́ kágbára yín ká o. Mo dẹ̀ ní ẹ má worry pé èmi náà ṣáà bímọ kankan bẹ́ẹ̀ yẹn, mi wá kàn rí mọ́. Wọ́n pé wọ́n lọ́ọ́ máa ṣàánú yẹn kí nǹkan kan ṣọmọ ìjọ tó pè mí bẹ́ẹ̀ máa bí àmọ́ rí owó rẹ ni. Mo kàn rẹ́ni náà ló ní Blessing àánú ní Blessing. Mo kàn ṣe tí mo rí fọ́tò, mo ní yá send number ẹ̀ sí mi. Kẹ́ tó pè mí fídíò kọ̀ báyìí, mo ń sunkún ní pé à Blessing, kí ló ṣẹlẹ̀? Yà ẹ̀yin dé nìyẹn, à ẹ pẹ̀lẹ́ abiyamọ. Mo ní kí ló bo ló lọ? Òun wà ní Mali o. Ní à kí ló tún ó ní ta ló mo tẹ̀ wá rọ́mọ lọ́wọ́ ni òun ti bímọ sí Mali, òun ló ti bímọ sí Mali. Ó wà òkè o, ṣó ṣàwà lálàáfíà? Wà kó wá wá sílé, òun bọ̀ nílé pé òun fẹ́ wá ṣe introduction, pé mo dẹ̀ máa dúró ní dúró ìyá fún òun kankan bẹ́ẹ̀. Mo ní òkè, kò sí wàhálà, pé máa bọ̀ nílé, pé mo wà lánàá. So time ìgbà tó máa wá dé sí wọn àtọkọ ẹ̀, so àwa wà ní church, à ń palẹ̀ mọ́ tàjọ̀dún. Ẹ mọ̀ pé mummy mother Celestial ni wọ́n ní church, so ìyá àjọ, so à ń ṣe gbogbo palẹ̀mọ́ yẹn lọ́wọ́ ni. Mo wá ní kó má bínú wípé mi ì lè ráyè báyìí, pé báwo la ṣe máa ṣe wá. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tẹ bá ti ṣe àjọ̀dún tán, wípé ẹ má worry, pé daddy nǹkan ti ní pé kóun máa mú bọ̀, pé káwọn kàn rí pé kò sí wàhálà. Níyà ṣé a máa ṣe wàhálà pé torí inú ẹ̀ ti já wálẹ̀, pé òun ni àjẹ́ ní tí ń bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀ ní máa yín ní máa mọjọ́ tíyàn máa bí mi no mọ̀ pé iṣẹ́ mi ni kò pé má worry, pé tí wọ́n bá ṣe tán pé mo máa wá rí ẹ kọ̀ọ̀kan. Ó ṣáà tí lóun ò tí gbọ́ pé bọ̀ tí ọmọ ọkọ òun bá ti mọ daddy pé ìyẹn máa padà sí máa ní ṣé ọmọ Mali ni àbí wá ní Mali ló gbé bọ́ ọmọ Kótónú nìkan kò bí wọ́n kò sí problem. Ó wá ní pé òun fẹ́ send ọmọ kan sọ́dọ̀ mi pé kó wá dúró, pé ọmọ yẹn fẹ́ lọ sí Mali, pé òun fẹ́ kó wá dúró sọ́dọ̀ mi, pé òun ò sìn lé. Máa ní kó wá kọ́ ọmọ yẹn máa bọ̀. Nígbà tó ọmọ yẹn wá dé, ta ṣàjọ̀dún, ṣe gbogbo ẹ̀ tán ni ọkọ ẹ̀ wá mú ọmọ yẹn lọ́ fi mú ọmọ yẹn lọ sí Mali nígbà yẹn. So mú ọmọ yẹn lọ sí Mali nígbà yẹn ní tí ó ta ọmọ yẹn síbẹ̀ yẹn. Ṣé understand? So gbogbo yẹn wá ń dùn mí wípé à mo wá fún Blessing wípé bọ́mì ní sáàbùrù kan báyìí ní ọwọ́ ẹ̀ kankan mẹ́rin pé à wọ́n mọ̀ pé tí n bá ní kí n ṣe ìkà fún Blessing àti wípé mọ̀ mo máa onínú fùfù ni mí, so kí mi nítorí Blessing lọ sẹ́ni wíẹ̀. Mo nígbàgbọ́ nínú àwẹ̀ àti àdúrà mi. Kí nǹkan bọ́ra sóò lásán lágo kò ráyè Blessing bàjẹ́, torí pé mo dá mi lójú, mo máa fẹ́ ṣe kan tó yẹ pé ẹ̀rọ kan mi kò ní á máa dá mi lé ààrẹ tí ò ní dá mi lẹ́bi, torí mo mọ èèyàn tí mo jẹ́. Mi fẹ́ ṣe nǹkan tó yẹ pé mi kí lè free ọtí màmá pákú bẹ́ẹ̀ kẹ́ ẹ má sìn bẹ́ẹ̀ gan. Ó máa dàbí wípé nǹkan tí mo ṣe yìí, èèyàn rí mi, mi like ẹ̀, mi ò fẹ́. Tó máa fẹ́ ṣe nǹkan tó yẹ pé ẹ̀rọ kan mi máa dá mi láre.
So ṣe wá rí lẹ́yìn ìgbà yẹn?
Mi ò rí o. Blessing tó tàn mí pé òun ń bọ̀ ní Mali nígbà táwọn bọ̀, Blessing wá sí Mali. Later ni mo ṣe wá gbọ́ ní Bamako pé wọn bí Blessing là kó wá sí Mali.
Ó kàn táwọn èèyàn.
Ó kàn táwọn èèyàn sí Mali. The reason is that ó ti tàwọn èèyàn kan tó jẹ́ wípé Ẹ mọ bó ṣe máa ṣe, bó ṣe máa ń ràn ní iṣẹ́ di tiẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà sí ti bá fún un ní 5 million pé kó tàyàn fún mi, wọ́n á sọ fún mi pé wọ́n ti dé Bamako. Ẹ̀yin ti wá fún níbi 10 million pé kó tàyàn fún mi, àwọn tó tẹ́ tà fẹ́ mi á wá dàbẹ́ tí wọ́n wá sọ́dọ̀ tiyín, á wá ní kó pa fún nǹkan má gbé kọ́ mi. Bó ṣe wà yẹn, wọ́n wà ní Bamako, tó ń bá mu, wọ́n máa pieces ẹ̀ mọ́wọ́ ni àwọn tó ti gbowó gbogbo lọ́wọ́ wọn. Lady tó lóun tà mí fún iná, ó ta another five girls fún lady yẹn. Bamako láti gbúrò àwọn ladies yẹn láti àárí wọn tí mo fi kúrò ní Mali. So wọn ò bí dá, kò lè lọ sí Mali mọ́.
But in all of this, ẹ tún tí o, at what point lẹ decide láti ọjọ́ tẹ pé mummy yín, because wọ́n lẹ́ẹ̀kan péré lẹ pé àwọn? Báwo lẹ
Ẹ̀kan ní yí ẹ̀yẹn náà ni. Àǹkan tó dẹ̀ jẹ́ kí n pè wọ́n ni wípé ọmọ tí a jọ dé sí ọ̀dọ̀ gẹ̀ yẹn, ọmọ yẹn mò ń wá, mi ò rí. Ṣe understand? Ibi tí wọ́n send ọmọ yẹn lọ, èèyàn kan sọ fún mi pé, "Yà àǹtí, ẹ̀yàwó àbúrò yín, torí pé nylon house níbi tó ń ta sí o, nítorí ibi tó ń dẹ̀ ta sí yẹn, wọ́n máa ń dáná sun àwọn èèyàn mọ́lé ni o, pé torí àwọn Málì pé wọ́n ò dá o, wípé tí ọba bóyá ó fẹ́ gba change àbí ó fẹ́ ṣe nǹkan ní ìsìnkú, ó lọ ṣe bí òṣèfẹ́ tí yẹn bá sọ̀rọ̀, wípé wọ́n máa súnmọ́lé ni o." Ní nylon house kẹ̀, mi lè sùn. Mo wá lọ bá gbà, "Princess, abeg, I wan call my sister." You no go fit call am o, because her madam say no go gree. If she no balance finish, you no go fit talk to am. Ah, kí ni mo fẹ́ ṣe o? Kí ni mo fẹ́ ṣe? Ok, máà tí ó wá mú ọmọ yẹn lọ sí ọ̀dọ̀ woman tí ó tà fún yẹn, mo wá lọ bá sanwó ṣe mọ́ ní, "Abeg o, you know where my sister? Your sister dey Lere o, she dey Lere, nothing go don. Abeg o, na nylon house abi? Ah, that place no be nylon house, na bamboo." Mo ní àti nylon house àti bamboo, èwo ni wọ́n lè dáná sun nínú gbogbo ẹ̀? Wọ́n ní, "Well, nothing go do your sister, she dey sharp, na the girl dey papa, she anything, nothing go do am." Ah, but me, I dey fear o. I wan talk to am sha. I no know wetin I go do for you. If I give you number, no tell anybody say I give you number o, abeg o. You know say na Mali we dey, dem kill any, dem fit kill person, na nobody go know o. I say, "No worry, I no go tell anybody, I no be small pikin." Na ṣáà fún mi ní number. Mo wá pé nígbà tó lọ́mọ wá bá mi ṣe, nígbà tí mo máa pè sí màdámù òsínlé, òun ló gbé kọ́. Tí a tó gun bá tí ọmọ tí wọ́n bí mo ṣe máa pè yín àti mo wá fà, níbo lẹ wà, báwo lẹ ṣe ṣe, báwo lẹ ṣe ni? Mo ní tẹ̀ calm down. Mi mọ iye tí mo fẹ́ dà nínú gbogbo tó ń bí mi pé à níbo lẹ wà báyìí, ṣé lè wá sílé rẹ̀? Mo níbo ló ń jẹlé? Ó ní abúlé tí wọ́n ta òun sí ni pé ẹ tiẹ̀ máa bọ̀, kẹ́ kọ́ wá, kẹ́ máa bọ̀, kẹ́ wá, kẹ́ tiẹ̀ wá kọ́kọ́ gbádùn sí mi lọ́rùn náà, kí kọ́kọ́ tọ́jú iná bí oṣù kan náà. Mo ní ọmọ, báwo ni ibẹ̀ yẹn ń ṣe rí? À àǹtí ọmọ, ẹ máa wọrí tẹ bá rí màmá ṣe. Ok, báwo ni màá ṣe débẹ̀? Ọmọ yẹn ṣàfún mi ní address. So láti ibi tí mo wà yẹn débẹ̀, 25,000 CFA ni. Nígbà tí mo fẹ́ wọ mọ́tò àǹtí Bíọ́lá, mi kọ́kọ́ mọ̀ tí mo fẹ́ bá wọ mọ́tò, mo ṣàmọ̀ yí pé wọ́n borí, ṣe understand? Wọ́n borí gbọ̀gbà tèmi náà máa lo, mo lo nurse náà, mo lo glass, mo lo hijab tó balẹ̀ dáadáa, jẹ́ pé lẹ́yìn pé tí n bá yọ glass bíbá yìí nìkan náà máa rí wọn lè. Mo ṣàwọ̀ mọ́tò, ẹ mọ àwọn mọ́tò pick up yẹn, òun ni wọ́n wọ̀ ń bẹ̀. Mo ṣàwọ̀ nu mọ́tò, ọmọ yẹn ti sọ mi pé ẹ má jókòó sórí mọ́tò, torí ẹ sanwó yín kó pé, tẹ bá sanwó yín kó pé, ẹ má jókòó sí inú mọ́tò, ẹ má jókòó sórí mọ́tò, torí tẹ bá jókòó sórí mọ́tò, tó máa ṣe tó ta yín bá jábọ́, ikú ni o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run tí mo, ẹ má jókòó sí orí mọ́tò kankan. Máa lókè ó lóun tẹ̀jẹ́rìí yín náà pé ara yín ẹ lè ṣe ibẹ̀ yẹn jìnnà, àsìkò òjò láwà, ó possible kẹ́ délé ní ọ̀la lókè. Wọ́n ní tó bá yẹ pé àsìkò dry season ni pé 2 hours, 2-3 hours àti dé ibẹ̀ yẹn. Wọ́n lókè pé kò sí wàhálà. Mo ṣàtúnṣe gbé body nìyẹn, mo ṣàgbàbẹ̀ lọ. Nígbà tí mo débẹ̀, àti ọmọ, inú mi dùn, inú mi dùn bí mo tẹ̀ ṣe rí, inú mi dùn gan-an. Kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní àti ọmọ nígbà lè ṣe wá ṣe yẹn àti Princess mọ̀. Èmi ti kúrò ń bẹ́ẹ̀, èmi ṣáà ti ń ṣáà ń já gbogbo ẹ̀ mọ́ra wọn pé mi ṣáà ń ráwọn iṣẹ́ kéékèèké kan ṣe. Èmi ò wọ́n sí mọ̀ pé mo ti sọ mi. Blessing dẹ́ pé Blessing ti takò mí lójú ẹ̀ pé òun sọ fún mi kankan bí ó lóun àti Blessing náà máa ń sọ̀rọ̀, pé máa ń kó fẹjọ́ mi sùn pé níṣẹ́ lè lọ.
Ẹ lè fẹ́ padà sílé gbogbo
Mi ì tẹ ronú àti padà sí pé kí n ṣáà ṣiṣẹ́, pé gbogbo ẹ̀ pé mi ì fẹ́ pé n tẹ fẹ́ padà sílé rárá, gbogbo mi ì tẹ tí ronú àti padà sílé.
Ok, kí ló wá ṣẹlẹ̀ níbẹ̀?
So kò wá pẹ́ o, bí ọ̀sẹ̀ kan tí a ṣá wà ń bẹ̀, Ọ̀sán gangan báyìí ní nǹkan bíi 2, mo kò gbọ́ tàkò. Mo pè ṣé wọn ńlá la mo kọ́ ṣe báyìí. Ọmọ ọmọ ò gbọ́wọ́ tum ẹ́ ọmọ, kí ló ń ṣẹlẹ̀? Ló bá ní àti ọmọ ẹni sùúrù, ẹni sùúrù. Kò pẹ́, ó ní ọmọ rí ìfẹ́rẹ́ ẹ̀kan tó wà nínú ilé yẹn ló bá jáde. Ìyẹn bẹ̀rẹ̀ múlẹ̀ ní Aisha, Aisha lọmọ yẹn ń jẹ́ Aisha, come, come out o, those people, they don come. Then mo ní kí ló ṣẹlẹ̀? Àwọn wo ní àti ọmọ ẹni sùúrù, ẹ calm down, ẹni sùúrù, kò sí nǹkan kan. Ah, kò sí nǹkan kan lójú tùm ta o, lójú ìbọn bọ́ọ̀bù kọ́ ni mò ń gbọ́ yìí, kò dẹ̀ sí nǹkan kan. Ah, nǹkan ti ṣẹlẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Ọmọ òde sọ ní àǹtí ọmọ ẹ calm down, mi ìfẹ́ kẹ́ ẹ panic, ẹ ní sùúrù. Àwọn Boko Haram, mo kò pẹ̀lú ní àwọn Boko Haram kẹ̀, wọ́n náà Boko Haram àti àwọn Russia mi. Wọ́n ní ha ṣáyé tá a ṣe jáde níbẹ̀ lórí páànù ọmọ kọ̀ọ̀kan tako. Wọ́n ní ha, tí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Ha, bọ̀bọ̀ tí ó wá wà ní inú bẹ́ẹ̀ ló wá ní system kan tẹ́ máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ bẹ̀rẹ̀. Èmi ò lè bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká kúkú. Mi lè sáré bí mo ṣe wà yìí, mi lè gbé body mi mọ́. Oṣù àti ẹ mọ̀ kíkan ojú oorun la wà, kíkan báyọ̀ lójijì, àyà mi ti ń já lẹ́sẹ̀kẹsẹ̀, mi lè think straight. Mo kàn rò pé ikú ti dé. Kò sí nǹkan kan tí mo rò ní time yẹn ju wípé ikú ti dé lọ. Mi mo ti sọ òpùnú pé kò sí nǹkan kan mọ́, last bus stop ládé, jẹ́ ká kúkú ṣe prayer ìgbẹ̀yìn pé tó Lord o, help wa kásùn re o, kò sí nǹkan tá a fẹ́ ṣe mọ́, jẹ́ ká rọra. Àǹtí ọmọ ẹ má ṣe báyìí, ẹ jẹ́ ká bọ́ síta, ẹ má gbẹ̀kúlé àlègbà wájú, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, mí lè gbà bí kọ́kọ́, jẹ́ ká jẹ́ ẹ máa lọ. Mo ṣàrí mọ́ wọn lọ pé ẹ máa lọ, mi lè sáré, èmi ò lè sáré. Gẹ́ ń ṣàbí pé àǹtí abeg, àǹtí abeg, ṣebí you get parents for Nigeria and you get pikin, think about them, abeg. Let's, I no dey go anywhere, make I die, I no fit run. See my leg sef don sick. Tàmí ní parọ́, Sister Biola, ní moment yẹn mi ìmọ̀ kan tó ń ṣe mí mọ́, nǹkan tí mi ò rí rí láyé mi. Mo kàn máa wò nínú fíìmù ní American film ní, but eléyìí ní Mali physically ni wọ́ọ̀ gidi. Mo kàn máa rí i pé ok, jẹ́ ká wo American film, àwọn American film tó máa ń ṣe yẹn, mo rí báyìí physically ní Mali, nǹkan tí kò ṣẹlẹ̀ rí lójú mi. Jẹ́ mo kàn máa wò nínú fíìmù pé ṣeré ṣeré, pé bí àkànwò normal American film ni. Àwọn Russia jẹ́ pé bójú wọn ṣe máa tanná nínú fíìmù yẹn exactly, tán máa yago ìsára tán, bó ṣe máa rí yẹn gangan gangan bẹ́ẹ̀ ni àwọn àtàwọn people yẹn táwọn bá jù báyìí, àwọn náà jù báyìí lórí páànù ẹ̀mí kan tako tùm tako tùm ni. Ha, èmi ò lè lọ́ọ̀bì kankan mọ́sẹ̀ ṣẹ́yìn tó ṣe tako ẹ̀ tẹ̀jẹ́ kókò bá mi, ṣé mi ti kú? Mi lè sáré, jẹ́ kí n máa ha. Ọbẹ̀ yẹn ṣẹlẹ̀ àti ọmọ ìjọ torí Ọlọ́run, abeg, think about your mommy and your children, abeg, abeg. Mo ní okay, you know wetin we go do? I call my mommy and tell her say make she no vex o, make she no vex o, make she no think about am, say she don get grandchildren, they go stay with her for life. So àwọn ọmọ yẹn ṣá.
But in all of this, lẹ́yìn ẹ̀kan yẹn náà, ẹ tún wá pélé náà.
Mi ní parọ́ fún yín, Isabella, mi ò pélé, mi ì kálá, mi ò kálá. Ṣé mo nǹkan tó ń ṣe mí? Number one, mi ò fẹ́ pe mummy, ṣe understand? Because mo tún ròyìn pé tí n bá ṣiṣẹ́, tí n bá rí owó díẹ̀ ṣàjọ, tí mo rówó mọ́tò gbà, bí mi ní lọlé ní ọwọ́ òfo. Bọ́ ṣé kí n má tàn yín ẹ́, tí kò sí bí mo ṣe lè ṣiṣẹ́ yẹn tó mi ìrówó yẹn kó jọ. Ṣe understand? Ọdún náà wọ́n ti fún mi ní message wípé mi lè ṣiṣẹ́ náà dá èèyàn, pé mi ní lọ́kìyàn tó yẹ pé bí a kì í máa ṣiṣẹ́ pé kíyàn máa sanwó oṣù fún mi, pé mi lè ṣe é, kíkó máa better kí n jókòó ti business tèmi fúnra mi. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí lọ́kàn mi ríro pé kí n ṣàṣiṣẹ́ àkíyè tí n bá ń gbà lówó oṣù, màá máa mọ bí màá ṣe máa manage ara mi. Ṣé understand? So nǹkan tí èmi rò nìyẹn pé bí Ọlọ́run bóyá mo lè rí nǹkan ṣàjọ pé à ń ṣe bí Nàìjíríà náà ti fún mi ní pé tí n bá lọ sọ́hun yẹn, ibẹ̀ ilẹ̀ ibòmíì ṣáà ni pé Ọlọ́run lè ní kí n rí nǹkan gather. Wọ́n mi wàá rí nǹkan kan gather, báwo ni mo ṣe fẹ́ wálé?
Ibo tí ẹ bá tiẹ̀ wálé, ẹ ronú pé jẹ́ kí n tẹ̀ máa bá àwọn ọmọ mi sọ̀rọ̀ àbí ìyá mi ẹ lábúrò?
Mo ń rò ó, but mi lè pè.
Why?
But wọ́n máa ń pa mí lẹ́kún. Ìgbà mi mo kàn lè jókòó báyìí díẹ̀ pé mo lè má jẹ látàárọ̀ ṣùgbọ́n máa kàn máa ké ni. Ẹni tí mo máa ń ṣe ló máa ní pé kí ló ṣe pé àṣé òun ronú, mo ń ronú ilé o, because àgbà tí mo ti dé bí mi ò bá àwọn parents mi sọ̀rọ̀, wọn mọ bí mo ṣe, mí náà mọ bí wọ́n ṣe pé àga ọmọ mi fún ọmọ mi náà máa miss mi, mo ti ń miss wọn.
Pé kí n má kí n mọ̀ pé Mali, pé téèyàn bá ti kó ní Mali, èèyàn gbọ́dọ̀ gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ Nàìjíríà, pé kéèyàn lè make ẹ̀. Bí àwọn tó wá sí Mali kan tó ń ti ẹ̀rántí lé mọ́ kankan bẹ́ẹ̀ yẹn, pé ṣáà la máa má jà pé tó bá yá, Ọlọ́run á ṣe ìyanu kankan bẹ́ẹ̀ yẹn, ṣáà ń bá a lọ. Sọjọ́ tí àwọn ọgbọ́n yẹn ṣá, Ọlọ́run ṣáà ṣe ìyanu.
Lẹ́yìn ìgbà tẹ kúrò níbi ìwọ yẹn náà, tẹ wá padà, ṣé ẹ wá dúró sílùú yẹn, ibẹ̀ lẹ ti wá ń ṣiṣẹ́? Ẹ ẹ̀ẹ́dẹ̀ tí ìrònú àti kókè Ọlọ́run tẹ kó mi yọ nínú wọ́ yìí, jẹ́ kí n máa lọlé.
Ìlú yẹn, kò sí nǹkan tá a fẹ́ dúró mú bẹ́ẹ̀ mọ́ bọ̀sán. Wọ́n pa àwọn èèyàn gan, àwọn tó fara gba ìbọn, ẹlòmíì tó jẹ́ pé kò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀ tó ti yé yín. So ibi, because ibẹ̀ yẹn, inú ọjà níbẹ̀, ọjà níbẹ̀, so àwọn èèyàn tó kú pọ̀ gan, so kò séèyàn tó lè dúró. So a ṣáà kúrò ní side ibẹ̀ yẹn, so a padà sí Bamako. Bamako yẹn lèmi tún ti rí iṣẹ́.
Ẹ̀yin àti lady
Èmi àti lady yẹn. So èmi ṣáà ń ṣiṣẹ́ ti tèmi wẹ́rẹ́ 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 ń bẹ̀. So ní kálukú ṣáà, òun náà lọ ọ̀nà tèmi, náà lọ sí ọ̀nà ti tèmi, wípé èmi ṣáà ń ra ṣiṣẹ́ mi. Ó kún wà lọ́kàn mi láti pe mọ́ sí bọ̀, báwo ni mo ṣe fẹ́ ṣe pé àgbà tí torí ìyá àtọmọ tí mo ṣe kúrò nílé náà lélẹ̀ pé à pé kí ni kókó mi lè ojúgbọ́n wa máa tì mí pé kí n má lè sọ pé à Àmọ̀kẹ́, send account yín o, kí nǹkan tiẹ̀ send bí i 20,000 CFA sí yín o, àti irú 20,000 ó máa ṣáà ní aṣọ tó bí i ₦50,000 pé mi lè ṣe pé mi ń fẹ́, because mo rí comment kan tí wọ́n sọ yìí pé illiterate mi, pé ṣé mo á ní mo ò ní nọ́mbà mọ́. Mo ní nọ́mbà wọn ní ọ̀fẹ́, kí ṣe mi ì fẹ́ pè wọ́n ni, because mi mọ bí mo ṣe fẹ́ bá wọn sọ, ojú gan tì mí, mọ bí mo ṣe fẹ́ ṣe pé ibi tí mo ti kúrò lé láti bí ọdún 4 pé à kí ni mo fẹ́ sọ? Ìyà ń jẹ mí ní Mali, bọ̀ mò ń rọ́jú, mò ń kú lọ ní Mali, mò ń rọ́jú pé tí bá tiẹ̀ kú síbi gan, ó pè mí, ìyá mi gan ò ní mọ̀. Mo ti sọ fún ọmọ Tadé pé tí n bá kú, ẹ má post òkú mi o. Isabella wojú mi. Ṣé ẹ rí, ṣé kí n má tàn yín, àtìgbà tí pọn tí bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀, ojú mi ti dà. Àbí ṣé àwọn tó jẹ́ ipò fẹ́ ṣèkà fún mi tí mo tójú wọn gbé àìpò mu, ẹ jẹ́ kí n kúkú kú ná kẹ́ tó súnmọ́ mi fúnra wọn náà tún gbé mi lọ sọ́sítọ̀ tán take care mi. Mi mọ nǹkan tí mi mọ bí ìwà ìyá mi ṣe níwájú Ọlọ́run tó fi kó mi yọ nínú gbogbo ewu tí mo wà ní Mali, because ṣé kí n má tàn yín, mo rí ọwọ́ ọmọ yẹn fúnra ẹ̀. Àmúdẹ ní godmother kan ní Nàìjíríà, Prophet Ọmọjọlá. Màmá yẹn máa pray fún mi gan. Màmá yẹn máa sọ fún mi pé kí n máa pray gan, pé torí àwọn rí ikú níwájú mi, pé kí n máa pray, pé kí n jọ kí n máa pray gan, pé kí n máa pray gan o, pé torí ibi tí mo wà yẹn, pé yà pé màá lànà Ọlọ́run gbàṣẹ pé àwọn fẹ́ sọ pé ìránṣẹ́ Ọlọ́run, pé àwọn fẹ́ sọ kó tó dà pé kí ṣáà máa pray, pé kí n máa lo psalm, kí n máa fi wẹ̀, kí n máa ṣe gbogbo ẹ̀, pé kí n máa fi wẹ̀, pé kọ́lọ́n kan tiẹ̀ fi àánú ẹ̀ mú mi kúrò nílùú yẹn. Ìgbà míì máa ṣe mi ní parọ́, ìgbà míì mi ní ṣe pé wo wọ́n máa kú gan, mú lọ sí mi ní mi ní ṣe. Bójoojúmọ́ ni mummy yẹn máa ń text mi, mummy yẹn ní nọ́mbà mi lọ́wọ́.
Ìgbà tẹ́ sọ pé wọ́n máa ń ṣe oògùn síyàn, pé èèyàn ní rántí lé, èèyàn ní lè kúrò bẹ́ẹ̀, èèyàn ṣe é rò bóyá wọ́n ṣoògùn síyàn àbí nǹkan kan?
Oògùn yẹn ò ràn mí. The only thing tí mo mọ̀ pé ó ràn mí ni wípé mò ń bleed for 3 months, ẹ̀jẹ̀ ò stop lára mi. Mo ní bí àbí ẹ̀jẹ̀ náà tó bá gbẹ̀jẹ̀ tán lára mi pé màá kàn fò sọ́lẹ̀, màá kàn kú just like that, because èmi rántí ilé, mò ń pè àwọn tó wà ní Nàìjíríà, but kí ẹlẹ́dàá ìyá mi àtàwọn ọmọ mi kó dáríjì mi.
Àwọn lẹ pè?
Àwọn ni mi ò pè, because ojú tì mí pé má lè pẹ́ mọ́kọ́ mọ́, má lè pé ẹ̀ẹ́dẹ̀ send 5,000 sí mi, níbo mo ti fẹ́ rí? Ìwọ̀nba tí mo gbà, mo fi manage ara mi ni. Mi lè jẹ oúnjẹ ìlú wọn, máa jẹun, máa ṣe, máa lọ ṣe ẹ̀wẹ̀, a máa rọ mi, a máa wẹ̀. Bàbá fẹ́ tan fan lásán báyìí, a máa sanwó ni lójúmọ́. Nígbà yẹn kò fẹ́ gba fan díẹ̀ sára báyìí, a máa sanwó ni. So nǹkan tí mo ṣe fẹ́ ṣe nǹkan lóyún wà very expensive, kò sígbà ẹ ṣe fẹ́ ṣe. Àní tí mo wá rí i pé nílùú ìtòótọ́, ẹni tí ò bá ṣaṣẹ́wó kò lè make ẹ̀. Tábàdẹ́ni tó lọ sí Mali tó dán dé, ó lọ ṣaṣẹ́wó ni. Ṣé kí n má tàn yín? Ẹ ṣáà rí bí mo ṣe rí, ó pè mí. Ọlọ́run dẹ̀ tún fàánú mi wálé, mi ò kú sọ, ó pè mí, Mr. Abiola, because tí má tó má sọ fún mi pé mi fúnra mo lè dé láyàtà àlàáfíà, màá ní rọ́ ni. Tó èmi gan mo ti gba kámú pé wẹ́, mo máa sọ fún èèyàn pé tí n bá sùn tí mi ìbá jẹ́, má post òkú mi o, àmọ́ kí o gbọ́dọ̀ rí o. Kọ́ tí máa sọ fáwọn èèyàn nìyẹn. Wíwọ̀ ló ṣe máa ń sọ̀rọ̀ bí èmi rè bẹ́ẹ̀. Mo mọ nǹkan tó ń ṣe mí pé gbogbo èèyàn ni mo fẹ́ sọ fún.
Lẹ́yìn woman kan tẹ́ pé mo meet níbi ní woman yẹn náà ta oúnjẹ bọ́ ní pé yẹn kanra, ọmọ obìnrin ní woman yẹn, ó kanra, kò wá accommodate ni mi ṣe súnmọ́. Àwọn ẹnìkan tí mo sọ fún pé, "See, I dey bleed o, I fit die tomorrow." He say, "If you die na, nobody go die follow you." Ìyẹn ò mọ̀ ọ̀rọ̀.